Ẹ káàbọ̀ padà, Miliki Express lètò, ètò náà ní Miliki Express. Mo lérò pé gbádùn orin tá a fi wọlé, ohun tí ijó yẹn ṣe ó ṣẹlẹ̀ ń kẹjọ. Ẹ tí ààfin mi bá ti ń hùwà bó ṣe ń hùwà yẹn, Ọlọ́run ní bọ́lọ́run ṣe fi ràn nù ń tọ́lọ́run dá sí mi lágbàdá kí n máa tọ́ kiri nù, èmi sì ti gbà kámú, kò sí wàhálà lórí ẹ̀. Àlejò wa lórí ètò tèní, omidan kan ni tí ó ṣẹlẹ̀ ń kẹjọ, Ọlọ́run tiẹ̀ tó fún léjì. Àwa mọ̀ bí akadéjì ń jo ráìsì ni àbẹ́jì ń jo kankan, àmọ́ déédéé ara mi ló ṣe. Makeup artist ni wọ́n á máa ṣe, wọ́n á máa tún ojú ṣe fún ọmọdé, fún àgbàlagbà, fún ẹ̀yìn. Wọ́n ní body massage náà wà lára àwọn táwọn ń ṣe. Wọ́n ní oríṣiríṣi. Wọ́n pe orúkọ wọn ní Olúwabùnmi Antonia Udin, tí wọ́n jẹ́ olùdarí àti aṣojú Avant-Garde Makeup Studio ní àwọn àlejò wa lórí ètò tòní. Ẹ káàbọ̀ sórí ètò Miliki Express.
Ẹ ṣé sir.
Ẹ bá wa káwọn ará ilé, àwọn ní kẹ́ ẹ kọ́kọ́ kí.
Ẹ káàsán o, ẹ̀yin ará ilé, ṣé dáadáa lẹ wà? Tí mo bá yín lálàáfíà, àwa wà o, bẹ́ẹ̀ ṣe rí wa.
Àwa òkè.
Wọ́n ti láwàá wà o.
Àti ẹ̀ ti fine. Hey, Olúwa o. Sisi Bùnmi, ẹ jẹ́ ká kọ́kọ́ mú báyìí náà. As Sisi tó dẹ̀ jẹ́ pé ẹ fine, ẹ rẹwà.
Bẹ́ẹ̀ ni
Ó ṣe jẹ́ di makeup lẹ̀ ẹ̀yẹ́ ẹ̀ ṣe wò kó bóyá tẹ́ bá ṣiṣẹ́ báńkì tàbí kíní bóyá ẹ̀ tún pawó torí mi ò understanding. Kí ló tẹ́ ṣe yan makeup?
bó ṣe ń bi ni nìyẹn o. Ẹ lákọ̀ọ́kọ́ mo kọ́kọ́ ka ìwé law. Nígbà tí mo ka law tán, mo tún ṣẹ̀ṣẹ̀ wá ka English education. Lẹ́yìn tí mo ka law tán, mo dẹ̀ serve. Ṣùgbọ́n gbogbo ìgbà tí mo wà school yẹn, mo bẹ̀rẹ̀ sí máa ṣe beauty pageant lóríṣiríṣi. Miss OOU, mo jẹ́ University Queen school mi, Miss OOU 2008 dé 2010. A ṣe Miss Ogun State, Miss University Nigeria l'Asaba, ṣáà ṣe oríṣiríṣi. Ìgbà tó wá di babambari beauty competition yẹn ti Miss MBGN yẹn, bẹ́ẹ̀ ni mà, ti 2010 tí mo contest fún.
Miss Nigeria.
Ìgbà tí mo dé final stage ni wọ́n dá mi kulẹ̀ tán ní pé mi ò ga tó, mi ò tó 6 feet.
Oh.
So ìyẹn jẹ́ ìbànújẹ́ kan fún mi nígbà yẹn pé ha, that was the height of modeling fún mi pé nígbà tí n bá contest fún yẹn, even if tí mo bá ṣe tó bá fún mi ní crown pé winner ni mí o, at least publicity nìyẹn, mo lè tẹ̀síwájú lọ ṣe international modeling.
Gẹ́gẹ́ bí
Ìgbà tó yẹn pé mo dẹ̀ ti realize pé mi ò dé 6 feet, mo kàn realize pé ó kúkú better kí n jáwọ́ kúrò ńbẹ̀, but kí ni mo tún lè ṣe láti lè wà ní agbègbè modeling yẹn? Mo wá realize pé ah, lóòótọ́ mo ní passion fún makeup. Gbogbo wa tá a bá ń ṣe camping ti beauty pageant yẹn, wọ́n máa ń kọ́ wa ní makeup. Àwọn House of Tara, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń wá sí camp wá káwa queens láti ṣe makeup. Mo dẹ̀ ní mo ní passion fún, so mo wá tẹ̀síwájú, mo lọ sí makeup school House of Tara ní Lekki Phase 1. Mo kọ́ makeup yẹn. Nígbà tí mo tún kọ́ tán, mo tún lọ sí ìlú òyìnbó ní Dubai, London College of Fashion, tí mo tún kọ́ advanced makeup and spa, tó ṣẹ̀ṣẹ̀ wá padà sí Nàìjíríà láti wá máa dá ilé iṣẹ́ tèmi sílẹ̀. Mo ti register company mi, mo dẹ̀ ti ń ṣe àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ìfẹ́ ẹ̀ wà lọ́kàn mi.
téèyàn bá jẹ́ ti rí yẹn, yẹn á ti mọ̀. Èyí tọwọ́ tẹ̀ ṣe ṣe tap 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 tap, ẹ̀jẹ̀ yẹn á ti mọ̀ bí àtòrí Ọlọ́run.
Ẹ̀rọ Ọlọ́run, ara mi sì bù máa sọ
Nígbà tẹ́ wá ṣe lọ tẹ́ ẹ lọ lọ sùn torí makeup, ṣé bẹ́ẹ̀ ni makeup ń pawó tó ni?
Ah, ẹ mọ̀ pé nǹkan kan téèyàn máa ń kọ́kọ́ wò náà ni passion fún nǹkan. Téèyàn bá ti ní passion fún nǹkan, èèyàn ní kọ́kọ́ rówó, èyí kọ́kọ́ because ẹ mọ̀ inú yín dùn bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, inú yín dùn, ẹ̀ ní kí ẹ̀, because the passion is there. So inú mi dùn, mo mọ̀ pé lágbára Ọlọ́run owó náà á wọlé. But first and foremost, èèyàn láti wà happy,
Ní passion.
pẹ̀lú nǹkan tó ń ṣe.
bẹ́ẹ̀ ni, pẹ̀lú nǹkan téèyàn ń ṣe.
Nítorí pé inú yín dùn torí gbogbo ẹ ṣe ń kunjú fún ìyá àfin bẹ́ẹ̀ lọ rẹ́rìn lọ múṣẹ́ lẹ́rìn lọ lẹ́rìn bọ̀ ẹ̀rọ Ọlọ́run.
Ah, mo rẹ́rìn yẹn torí mi gan wò pé mo change ṣé tí ò bá kì í ṣèyàn burúkú ni, ṣé mi ò fine?
Ẹ̀rọ ara ó dáa o, ó dáa o, ká tí ẹ pa téré tí ó dáa.
Ah,
Àmọ́ ẹ jẹ́ kí n sáré fi yín lọ́kàn balẹ̀. Ṣé rí, èèyàn kì í lù sí òfo, kì í lù sí òfo, èèyàn jẹ́ nígbà tí so àwọn gíga nìkan ni beauty pageant wà fún tán fi já yín kulẹ̀.
Ah, tọ̀ bó ṣe sọ nìyẹn, wọ́n náà tó 6 feet.
Ẹ wo nǹkan tá a máa ṣe, èmi á gbà yín nímọ̀ràn. Tó bá jẹ́ àwọn gíga ló ń já kulẹ̀, Ọlọ́run tó dá gíga náà ló dá dwarf. Ọlọ́run tó dá ẹ̀rọ Ọlọ́run, ara mi sì bù
Ah,
ara mi
máa sọ. Ọlọ́run tó dá gíga náà ló dá average, ẹ má worry. Èmi ó ṣe àwọn èyí tó jẹ́ pé bẹ́ẹ̀ ẹ má contest padà o, màá dẹ̀ make sure pé win ẹ lọ àlùyọ.
o tiẹ̀ sọ pé o máa bóyá kọ́ máa wọ bíi 6 inches.
So ẹ bí wọn bá wà òṣèré àpadà kú náà ni.
Oh.
Ṣèbí wọn ṣe bóyá wọn wọ̀ ńgbà tán ti ẹ̀ ń lọ fún ẹ̀ ń lọ ńgbà tẹ́ ń lọ fún audition tẹ́ ń lọ gbogbo ẹ̀.
a kú wọ̀ a wọ̀. Ìgbà tó di stage mo wọ high heel, so gbogbo Other first, second, third stage yẹn,
Ṣẹ̀rí.
Wọn ò tètè mà ṣírí yín.
wọ́n sọ̀rọ̀. But ìgbà tó dín pa wá wọ swimsuit, tó ní ká lọ change sí bikini.
Lọ́wọ́ wá rí pé
Lọ́ba làṣírí bá tú.
Kò sí bàtà, kò sí bàtà.
Ẹ̀rọ lọ́hùn.
wọ́n wá rí pé wọ́n wá dúró báyìí. Wọ́n ní ah ah ah
Obìnrin tó ga lẹ́ẹ̀kan ló wálẹ̀ yìí. Ṣé bọ́lá ń ṣe ń ti sí àrà náà nù? Wọ́n mọ̀ párà kọ́, àrò ń bàtà ló dé, wọ́n sì ti gba bàtà lẹ́sẹ̀ yìí. Ìyanu àṣẹlẹ̀. Ok, látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ à ń kun ojú yìí, ẹ máa ń kunjú fáwọn ọkùnrin náà?
Ah, male and female makeup.
Ẹ tí ẹ lẹ́ máa ń ṣe body massage, ẹ jẹ́ kí n dúró.
Bẹ́ẹ̀ ni.
Lórí tó ń dùn. Ṣé ẹ bá ń ṣe body massage fún àwọn ọkùnrin, ẹ bá ń tẹ̀ wọ́n lára, ẹ bá ń tẹ̀ wọ́n lára. Ní bọ́kùnrin bá ṣèṣì move tó wá ara yín gbá, kí lẹ máa ló ṣe yín?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ìrà wa gbá.
Ọ̀bọ̀ ó ti ṣe
wọ́n ò tí ì ra yín gbà, wọ́n sì lè ra yín gbá.
tí ó ti ṣẹlẹ̀ rí tọkùnrin move?
No, ẹ jẹ́ kí n wà very sincere. The height of nǹkan tí mo ti experience lọ́dọ̀ àwọn male clients mi ni pé kọ́ ní erection. Nígbà tá a bá ń ṣe body massage yẹn fún wọn, tá à ń da massage oil, ara wọn máa dìde, ó normal, ó máa dìde.
Yeah.
Ṣùgbọ́n ìyẹn ò kàn wá. Èmi as a professional masseuse, iṣẹ́ massage tó ń ṣe yẹn ló máa kọjú mọ́. Ṣùgbọ́n àwọn oníwàhálà míì inú wọn á máa ní, "Ah, madam, ṣe rí ibi tẹ́ bá wa dé báyìí, ṣe ti rí báyìí?"
Ah. Ẹ ṣe dúró, tẹ́yìn bá wá rí, ẹ bá rí ológbòjò tí bàbá dìde ńlẹ̀,
Kí ni kẹ́ bá ṣe sí ọkùnrin?
Ah, wọ́n ní àwa la yẹ kó lè ká dẹ̀ yẹ kó wálẹ̀ padà.
tó lógbòjò dìde ńlẹ̀,
Ẹ dẹ̀ bọ̀ kó.
bàbá lẹ́yìn ṣe máa ń ṣe kó wá wálẹ̀, mélòó lẹ ti ṣe tó wálẹ̀?
Ah, máa sọ fún wọn torí nígbà tá a bá ṣe massage, complete package ni máa ń ṣe. Nígbà tá a bá ṣe body massage yẹn tán, àtúnṣe aromatherapy bath, àtún ó láwọn bath, stress relief bath kan tó pẹ̀lú omi gbóná tó ń pa, máa ń soak wọn sínú bathtub, a máa da oríṣiríṣi spice sínú ẹ̀ pé màmá sọ fún wọn, ẹ má worry, nígbà tá ara yín bá wọnú omi gbóná, gbogbo àwa rẹ̀.
Tó ẹ wá ju abo ń bàbá sínú omi gbóná, ẹ̀rọ Ọlọ́run, ara mi sì bù máa sọ, nítorí ó máa ń yà mí lẹ́nu tó bá ní obìnrin massage ẹ̀ tọ̀
Tómi gbóná bá ṣe kinní tà wí. Èmi mọ bí tó darí question yẹn sí tó o ti mọ kókó bẹ́ẹ̀ báyìí.
ẹ kò yé ẹni jẹ́ ká fáwọn olólùfẹ́ Miliki ni o, wọ́n ṣe sùúrù.
Ẹ ó yé mi, èmi mọ̀ wọ. Èèyàn ló lè, èèyàn dẹ̀ ló wà lẹ́yìn ọ̀rọ̀ tó rò fi ń ké. Eégún àtiró wọlé, ẹ̀yin èèyàn mi, èèyàn àtiró jáde.
Ìyáàfin oní mílíkì,
Ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé ló jáde? Ẹ̀ kábíyèsí kàn fẹ́ mọ̀ nítorí tóun náà bá ló fẹ́ lọ ṣe spa. Kíní á dìde lóòótọ́.
tẹ́mi bá fẹ́ lọ ṣe spa, wà á tẹ̀lé mi.
Mi ì ní tẹ̀lé torí mi lè ráyè.
Sọ́ọ́rí já sòótọ́ ọ̀rọ̀ síbi tí òótọ́ ọ̀rọ̀ wà, mo tiẹ̀ fẹ́ bí yín ni. Nítorí èèyàn kan ti sọ bẹ́ẹ̀ fún mi rí pé òun lọ ṣe kinní ni bàbá táwọn wí dìde dúró. Kí bàbá táwọn wí ẹ ti ẹ̀dúpẹ́ ṣe máa ń láwọn body guide. Wọ́n jẹ́ pé ibi tí bàbá bá dìde bá ní kẹ́jẹ́ kó wálẹ̀ ara yín bá pẹ́ bọ́ bí.
Ó pẹ̀lú nǹkan tí a ṣe kí n ṣe, mo máa ń wà very selective about my male clients home service. A máa ń ṣe home service, but ẹ mọ̀, ó dangerous kí ọmọbìnrin kó gbéra kó lóun fẹ́ lọ ṣe body massage
Okay.
Ah,
nílé ọkùnrin.
Tó jẹ́ home service.
ah,
Ah, ẹ mọ̀, ó lè kìyàn mọ́lẹ̀.
Àwọn mélòó ààyè yóò kí o, yóò kí o, yóò kí o, yóò kí o.
kò ń ṣe pé wọ́n lè 60% wọ́n á kì í mọ́lẹ̀.
Ẹ̀yin tọ́lọ́run dá tí gbogbo ẹ̀ ṣe yóò kí o.
So mo wá àwọn few male clients mo máa ń ní, àwọn tó yẹ kí mo mọ̀, tó yẹ kí mo
Ọ̀ tẹ máa máa béèrè pé ṣé madam wà nílé.
Wọ́n níwà tútù,
ìwà wọn mo ti mọ̀ pé tested and trusted.
tested and trusted.
But if at all tó yẹ pé mi ò mọ̀, mo ní tóun rí, màá make sure wípé mo mú yàn dání.